Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Lẹ́ẹ̀kan sí, a kí yín, ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Lórí website tá à ń bá lọ, ìyẹn Bísọ́lá Aláṣọ, ilé tó tún kàn láti fẹ́ ṣe báyìí. So mo fẹ́ ṣàlàyé fáwa tá a wà lé bá ti ṣe ń ṣe nǹkan tá à ń pè ní website icon, kí n pè ní website icon. So icon tó máa ń show lókè website, mo fẹ́ ṣàlàyé fáwa aráalé bá ṣe ń gbé síbẹ̀. Àdẹ̀ náà, icon tó máa show lójú phone ló máa show lórí iPhone, lórí Android. Bí n bá ṣe ń bá ṣàlàyé yẹn lọ, gbogbo nǹkan tí máa ń sọ lágbára pẹ̀lú látìlẹ́yìn Ọlọ́run, a máa yé ẹ̀yin aráalé. Ṣùgbọ́n ó ṣe pàtàkì, a máa fi branding ló wà fún, ká fi brand ọjà tá ń tà pé ọjà wa ni òtẹ́ bá ti rámì lára ẹ̀, àwa la wà ń bẹ̀, àmì brand. Alright, ntí ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́kọ́ fi tọ́lọ́run ṣáájú. Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé ní abẹ́ òjìji Elédùmarè. Olúwa Ọlọ́run alààyè, ṣàánú fún wa. Alright, lórí website Bísọ́lá Aláṣọ tá à ń bá lọ, ìyẹn homepage ẹ̀ lélẹ̀. Tẹ́ bá rí i pé Google ní logo tiẹ̀ lókè bí lẹ́tà G kékeré, website eléyìí náà tí ó show BTMB Makeovers and Skincare, ìyẹn náà ní logo tiẹ̀ níbí. So àwọn website wọ́n máa ní logo tiwọn. So Bísọ́lá Aláṣọ, tẹ́ bá rí i pé logo yìí kọ́ ni logo Bísọ́lá Aláṣọ gangan, òun kọ́. A ní ìdá tí fi logo síbẹ̀. So ẹ wá ní pé, ah, báwo la ṣe ń ṣe logo? Ọ̀nà pọ̀ o, owó bá ṣe pọ̀ sí wọ́n ní so owó lè dùn, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbé gbà, ṣùgbọ́n kí n ṣe logo ti tálákà báyìí. Ẹ wàá sọ pé kí ló dé ti tálákà la mo fẹ́ ṣe. Ní tó bá ti bọ́ sí orí ọ̀rọ̀ kọ̀ǹpútà, àwọn kan mọ̀ ju àwa kan lọ. So ibi tí èmi bá mọ̀ ń bẹ̀, ó lè jẹ́ pé ibẹ̀ lẹ́lòmíì yóò mọ̀. Ibi tẹ́lòmíì bá mọ̀, ó lè jẹ́ pé ibẹ̀ ni mo mọ̀. So àgbájọwọ́ ni a fi ń sọ̀yà, ṣùgbọ́n níbi tí logo èmi náà lè ṣe túẹ́túẹ́ kan bẹ̀. So kí n fi hàn yín ará ilé ibi tí èmi lè ṣe mọ́. Ẹ tún lè kọ́ iṣẹ́ logo sí o. Fẹ́yìn tẹ́ bá fẹ́ kọ́ bá ṣe ń ṣe logo sí, ẹ tẹ́ bá nílò, tẹ́ bá ní ìbéèrè pé, ah, ẹ̀kọ́ wo ni ká tún kọ́ ká tún lè mọ bá ti ń ṣe logo sí, mo tún lè máa ṣàlàyé ẹ̀ fẹ́yìn ará ilé. So ká bẹ̀rẹ̀. Tí n bá ti click lórí start menu níbí, tí mo tẹ paint, gbogbo Windows computer ní paint máa ń bá wá. Ẹni Windows 10, Windows 11, Windows 8, ó yẹ kó wà ńbẹ̀ paint. So program kékeré, app kékeré lélẹ̀, ṣùgbọ́n ó lè ṣe logo náà, òun náà sọ pé òun ò sí ńbẹ̀. So ká ṣe logo kékeré kan. So a lè tẹ home bí ká resize ẹ̀, bí a ká gbé sí resize pixels, wọ́n bá fi ṣe bíi 800 by 800 yẹn náà kò mi tí mọ̀ bó ti máa rí o. Mo kàn ní pé ká ṣàwò ní ó ti tóbi jù. Ká tún resize ẹ̀, ká gbé sí pixel, ká gbé sí 300 by 300. Mo kàn ń gbìyànjú ẹ̀ wò ní ẹ̀ eléyìí dáa. So 300 by 300 ó ṣòro lọ́wọ́ ìsàlẹ̀ mi. Tá a bá ti click lórí home níbí, Bísọ́lá Aláṣọ la fẹ́ ṣe. So màá mú lẹ́tà B. Mo ti ń wo àwọn tí ń ṣe logo, mo ti kọ́ṣẹ́ díẹ̀ kékeré kan àbí méjì lọ́wọ́ wọn. So àwọn mo ti ń jí tí mo ti ń jíṣẹ́ oníṣẹ́ wò, wọ́n ń ṣiṣẹ́, òun ṣàlàyé, mi náà dẹ̀ ń fetí sí. So bá ṣe ń kọ́ṣẹ́ yìí náà nìyẹn. So tẹ́nìkan bá ti ń ṣàlàyé, tó bá ti ń ṣiṣẹ́ lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ rí pé ó bá ìlànà iṣẹ́ tẹ̀yìn ń ṣe lọ, tètè yá fetí sí nǹkan tó bá ń kọ́ ń bẹ̀, torí pé ọgbọ́n ọlọ́gbọ́n òun là fi ń ṣọgbọ́n. Ká tẹ̀síwájú. Bí a kí n tẹ view, kí n tẹ text, mo click lórí text, mo highlight letter B. So ó ní italic, mo change ẹ̀ sí kó dúró gbàǹgbà. Ọ̀ tẹ́ bá ti gbọ́wọ́ kúrò lórí ẹ̀, ó ti dúró nìyẹn. Mọ̀ pé B nìyẹn fún Bísọ́lá. Mo fẹ́ kọ A fún aṣọ. So A yẹn máa make ẹ̀ colour, colour wo la lè fi pẹ́ ká fún láró kan, ó jẹ́ white. Ẹ̀rí bó ṣe dúró yẹn. Ká fún colour míì bí red. So ká sọ pé logo Bísọ́lá Aláṣọ nìyẹn. Ó dẹ̀ fine náà. Ọkàn yẹn pé aláṣọ Bísọ́lá, bí yẹn wá yẹ kó wà lórí A ni. Ìwà òbí arọ́gbọ́n ta lè fi ṣe báyìí. So àjọ ń design logo papọ̀ báyìí ni o. Logo tẹ máa rí láṣọ wọ̀nyẹn, wọ́n ti máa ń ṣe náà lélẹ́yìí. Ó kàn jẹ́ wípé app tí mo fi ń ṣiṣẹ́ yìí, app ní ó wẹ́, ó lè náà ti dá Bísọ́lá Aláṣọ. Bí a kì í gbé sáàkù kan sí lórí, sáàkù.
Circle yẹn, colour wo la lè kùn? Ó dẹ̀ kò dẹ̀ bad náà, àbí lẹ́tìrì sí? Mo ya circle, mo fà á, mo gbélé lórí. Ìyẹn Bísọ́lá Aláṣọ, ká sọ pé logo Bísọ́lá Aláṣọ lélẹ̀. Tá bá ti ṣe yẹn tán sìn, ti dáa. Mo fẹ́ ṣe square yẹn, bí mo tún lè gbé wá sí ọwọ́ ìsàlẹ̀ díẹ̀ sí. Mo ń adjust ibẹ̀ yẹn ni o. Fẹ́ gbé sí nọ́mbà kan. Bí mo fẹ́ kí àlàfo tó wà lókè àti eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ kan bára mu. So jẹ́ pé báyẹn ló ṣe fẹ́ rí. So àlàfo tó wà lókè circle àti eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ kan fẹ́ súnmọ́ra díẹ̀. Ńlá dáa. Ìwé 260. Ó dáa báwọn. So kí eléyìí síbí ó dàbí eléyìí síbẹ̀ yẹn. So but mo sì tún fẹ́ ṣiṣẹ́ kan sí lórí. Tí n bá tẹ select, mo fẹ́ yẹ kí kó rí báyìí. Máa crop ẹ̀. So mo highlight báyìí ní pẹ̀lú eléyìí tí mo tẹ select, màá tẹ crop. Ó ti sọ di kékeré sí mọ́. Ká tún wò bí a tún lè sọ di kékeré sí mọ́ kó lè bọ́ sí ibi tí circle yẹn parí sí. So eléyìí ò pẹ̀lú iṣẹ́ website o. Eléyìí mo kàn ẹ kàn tún bá bẹ́ẹ̀ náà ní abalọ́nà. So àti máa bá ṣe ń ṣe logo, ẹ tẹ save as, mo fẹ́ save as JPEG. PNG ló dáa jù, ṣùgbọ́n jẹ́ ká lo JPEG. Eléyìí náà á wà òkè. Save as JPEG. So a wà sínú orí desktop wa ń bí, lọ sínú folder Bísọ́lá Aláṣọ, a wà sínú images, a wà pé eléyìí ní icon, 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 icon. Okay, so a save ẹ̀, logo Bísọ́lá Aláṣọ lélẹ́yìí, a close eléyìí, àti ṣetán bẹ̀yẹn nìyẹn. So mo fẹ́ mú yín wá síbí. Tẹ́ bá ti lọ sí orí Google, google.com, kẹ́ search fún FAV icon space generator, fave icon generator. So website yìí máa jáde. Tẹ́ bá ti gbé website jáde, màá gba yín ìtẹ̀wà ńlé níyànjú pé kẹ́ bookmark ẹ̀ wá ní. Báwo la ṣe ń bookmark website? Ìràwọ̀. So ìràwọ̀ tó wà níbí báyìí, ẹ kàn rọra tẹ̀, ẹ tẹ̀ done. Tẹ́ bá ti tẹ ìràwọ̀ yìí, á bookmark ẹ̀. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ṣe ń drag, ẹ lè click lórí kọ́kọ́rọ́ ń bí. Tẹ́ bá ti tẹ̀ mọ́lẹ̀, ẹ gbọ́dọ̀ gbọ́wọ́ kúrò, ẹ wá sún ọwọ́. Tẹ́ bá ti sún ọwọ́, ẹ wá gbé wá sí orí bookmark bar yín. Ó tán, ó tán, òun náà nìyẹn. Tẹ́ bá ti dórí bookmark bar yín, ẹ gbọ́wọ́lẹ̀. So ayọ̀ ń bẹ̀, favorite icon generator. So ó ní, so nǹkan tá a kọ́kọ́ ṣe yẹn, àti lè logo yẹn báyìí, a máa lò ó, ṣùgbọ́n díẹ̀ díẹ̀ náà ni. A click lórí ibi báyìí, select your favourite icon image. Website yẹn náà lélẹ̀, ẹ lè kọ sílẹ̀, kẹ́ ẹ kọ sínú diary yín, ó ṣe pàtàkì. Àwọn irinṣẹ́ tẹ́ máa lò tẹ́ bá ń ṣiṣẹ́ ni. Wọ́n ní select your favourite icon image. Ẹ click lórí eléyìí, ẹ wá wá sí ká wá sí orí desktop, ká wá sí orí Bísọ́lá Aláṣọ, ká wá sí inú images, ẹ mú icon, á click open. So icon wa yẹn ó ti gbé wá. We can fix this. Wọ́n ní fọ́tò yẹn ò square. Wọ́n ní by adding transparent margins. Wọ́n ní continue with this picture. So ó ní bó ṣe máa rí lélẹ̀, ẹ ti rí ab ab ab, ó ń fi hàn wá bó ṣe máa rí. Ẹ̀rí, ó ní ab, ṣé bá rí? Tó bá yẹ pé logo yẹn ò tẹ́yìn lọ́rùn ṣẹ̀rí, so tó máa ń wo website yẹn láti orí browser bí eléyìí bá ṣe yọ rèé. Tó máa ń wò láti orí Apple iPhone, iOS, iPhone, bá ṣe yọ lélẹ̀. Tó máa rí pé wọ́n tag website yẹn sí orí iPhone yẹn, wọ́n add as a shortcut sínú menu, ayọ̀ bí eléyìí, ab, ìyẹn Bísọ́lá Aláṣọ. Mo bá yẹ pé wọ́n ṣe sọ di app, so lórí Google Chrome, so lórí Google Chrome, logo website yẹn ayọ̀ bí eléyìí. And then lórí Windows, ayọ̀ bí eléyìí, ab fún Bísọ́lá Aláṣọ. So bí yẹn ti ṣe ṣiṣẹ́ nìyẹn. Ń bọ̀, ó ní Bísọ́lá Aláṣọ lélẹ́yìí. So mo click selection, mo rí pé nígbà tá a kọ́ gbé síbí, mo rí pé kò yọ. So mo wá tún mú option míì pé nígbà tí mo wá tẹ̀ mí, turn picture into monochrome icon, play with the threshold to get best result. So ó yọ mí báyìí. Àwọn eléyìí ní Mac OS Safari yẹn, kọ̀ǹpútà tó jẹ́ pé MacBook, so wá pé icon yẹn, so bó ṣe máa yọ lélẹ̀. So bí yẹn ti ṣe ń ṣiṣẹ́ nìyẹn.
So ká tún wò ó, no change. Àbọ̀ margin size. So tí máa ní add margins. Okay, ṣe mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbà tí mi ò add margin, ó fi line dúdú kan sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Mo ní add margin, mo tún wo bó ṣe máa yọ lójú fóònù yẹn. So títún change ẹ̀ díẹ̀ díẹ̀. So ìgbà ó ti dá báyìí, ẹ̀rí bóyá ó rí bó dáa, ó ṣe é wò. Tí mo ti mú, tí ó ti rí, ó ti mú mo ṣe fẹ́ kó máa yọ níbi gbogbo ibi tó bá ti ń yọ lélẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe ń yọ. Ó dáa. So ẹ ti rí báyìí, ẹ ti rí bí ó ṣe rí lórí desktop. Mo ti ṣàlàyé gbogbo yẹn. Ká tẹ̀síwájú. Ẹ wá tẹ generate, àní ẹ fẹ́ generate, ẹ bá generate your favourite icon and HTML code. So àwọn code tẹ máa lò tá a fi gbé icon yẹn jáde, ẹ nídìí láti fọwọ́ kọ́, wọ́n á bá yín kọ́, tí yín ní kẹ́ ẹ lò. So a click lórí menu bí a wá sí inú Visual Studio wa níbi Bísọ́lá Aláṣọ, a wá sí the index. Ṣe rí inú head níbí báyìí ni a máa ń gbé yẹn sí. Ẹ má worry títí yín ò bá ṣòro eléyìí, ẹ má worry nípa ẹ̀. Ń bọ̀, ẹ mo jẹ́ kí n wò bí a kí n gbé yẹn kúrò ńbẹ̀. So a wá padà wá sínú bí, a padà wá sí bí, mò ń bọ̀ o. A padà wá sí orí website tá a wà. A fẹ́ wá copy code yẹn níbí. A fẹ́ wá copy code yẹn níbí. Gbogbo code mo highlight ẹ̀, màá copy ẹ̀, màá gbé wá sí inú Bísọ́lá Aláṣọ. So nínú head, nínú bíbáyìí, màá kàn rárá bí alẹ́ ìsàlẹ̀ title, màá tètè máa gbé sí, máa gbé sí. Ẹ pé mo ti gbé sí báyẹn. So eléyìí ó sún sẹ́yìn díẹ̀, mo highlight ẹ̀, mo tẹ tab lórí keyboard. Ẹ wá sọ pé ṣé lórí career náà ṣá máa ṣe bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, gbogbo website yẹn, gbogbo ẹ̀ náà láti máa ṣe bẹ́ẹ̀. So náà lélẹ̀, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ wà. Tí wọ́n bá ti fẹ́ kí gbogbo ẹ̀ ní icon, otherwise tí wọ́n bá ti kúrò lórí home page, tí wọ́n bá lọ sórí career page, icon á kàn pòórá ni. Kọ́lọ̀ máa ṣọ́ wa. A bá wá sí orí ibi nínú title, wá ti déwájú, a tẹ enter, a paste ẹ̀. Ẹ wá sọ pé tá a bá ti ṣe léyìí báyìí, ṣá wá ṣiṣẹ́ ni? Rárá o. Ẹ wá sọ, kí ni ìdí tí òfin ní ṣiṣẹ́ kẹ̀? Kò mà yé wa. Gbogbo code ẹni ká kọ́ láti kọ́. Ẹ code wọ̀nyí atọ́ka náà jẹ́. Iṣẹ́ tí wọ́n ní pé ká ń tọ́ka. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ máa like. Tẹ́ bá ní ìbéèrè, ẹ ṣe, ẹ sọ ìbéèrè yín, ẹ fi sísàlẹ̀ comment. Tẹ́ bá yẹ pé ẹ dẹ̀ máa ṣe, ẹ máa sọ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ máa sọ fún àwọn ọ̀rẹ́ yín Yorùbá Man Code. Tẹ́ bá ṣe ń subscribe, ẹ jọ̀ọ́, kẹ́ máa click notification bell, kẹ́ máa fi yẹn support àwa bá ṣe ń gbé fídíò kalẹ̀, kẹ́ máa fi yẹn fi ṣe motivation fún wa. Ọ̀dà. So ká tún tẹ̀síwájú. So tẹ́ bá ti rí, tẹ́ bá ti fi gbogbo code wọ̀nyí sí, àwọn code wọ̀nyẹn, tẹ́ bá rí orúkọ ẹ̀, wọ́n kọ link, link. Wọ́n máa ń pè eléyìí ní tag, tag, link, link tag. Wọ́n dẹ̀ tún máa ń pè ní element, link element. So link, àwọn link wọ̀nyí, atọ́ka ni wọ́n. So àwọn kọ́ ni icon yẹn gangan. So tí máa wá sí orí Bísọ́lá Aláṣọ níbí báyìí, nínú website wa Bísọ́lá Aláṣọ, tí máa refresh, kò ní gbé icon kankan jáde. Ẹ rí i pé icon circle tó ya internet sí ló sì gbé jáde. Ìyẹn ìṣe icon o. Ìyẹn ni ilé tí ò bá ti mọ kàtá gbé jáde. So tí ò bá ti sí icon nínú website tí ẹni tó gbé website kalẹ̀ ṣe, tí ò bá ti sí icon náà, bíi ti icon Google tó jẹ́ lẹ́tà G báyìí, eléyìí la gbé jáde dípò, torí pé ẹni tó ṣe website kò tí ì fi icon sí. So ká tẹ̀síwájú. Ẹ wá sọ pé, ah, icon, ibo ni ká ti wá rí àwọn icon yẹn ń sìn? Á lọ sí orí website tá a ti generate ẹ̀, ó ní your generated favicon. Á wà ní, ó ní download your package. Ìyẹn ní number one. Èmi mo number three lèmi kọ́kọ́ lọ ṣe. So number one yẹn lẹ́ẹ̀kọ́kọ́, number one mo fẹ́ mọ̀ wá click lórí ẹ̀ báyìí. Tí wọ́n bá ti click lórí ẹ̀, ó yẹ kó máa download. Òlélẹ̀, ó ti download ẹ̀, ó ti dé orí kọ̀ǹpútà ń bí. Àá click bí, òlélẹ̀, òlélẹ̀, ti download ẹ̀. So gbà tó download ẹ̀ tán, tá a máa ṣe ni wípé máa cut ẹ̀ out, máa gé, mo gé, mo wá wá sínú Bísọ́lá Aláṣọ. A lọ sínú desktop wa, a lọ sí Bísọ́lá Aláṣọ. Ẹni tó bá ní ìbéèrè nípa download yẹn, ẹni tó bá ní ìbéèrè nípa download yẹn, kó jẹ́ ká mọ̀. Ẹni pé kí ni mo delete mẹ́yẹn? Nǹkan tí mo delete mẹ́yẹn kò bá ẹ̀kọ́ tá à ń kọ́ lọ mọ́, kò bá tán. Ó kàn ṣèṣe wà ń bẹ̀ nítorí pé mo tún ń ṣiṣẹ́ míì. Ìgbà tí má ti ṣe ẹ̀kọ́ ìtàn fún àyìn ara ilé, mo tún máa ń ṣe ẹ̀kọ́ míì fáwọn míì. So.
Mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe course yẹn fún wa lórí channel, ṣùgbọ́n ìgbà kan ń bọ̀ lágbára Ọlọ́run tí ó ṣe ṣe kí n tún gbé ẹ̀kọ́ yẹn kalẹ̀ fún ẹ̀yin tẹ́ wà lé. Code náà tún ni ó tún yàtọ̀ sílẹ̀ torí ìmọ̀ kún ìmọ̀, àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà. A tún tẹ̀síwájú. Tá bá ti wá sínú images níbí, a right click, a wá paste. So nǹkan tá a download láti website yẹn lélẹ̀, wọ́n ń pè lè ní zip folder. So eléyìí dàbí àpótí tá a máa ń gbé travel téèyàn máa ń lọ láti ìlú Àkúrẹ́ tó ń lọ sÉkòó. Tó bá ti gbé àpótí ẹ, wàá so kí nǹkan tó bá wà nú ẹ̀ má bàa dànù. Ẹ rí i pé eléyìí lókun tán fi so. So nǹkan tó wà nú ẹ̀ yẹn, wàá tẹ̀ dáadáa. Tó bá yẹ pé ẹrù yẹn ò fẹ́ wọ̀ nú ẹ̀, wàá fagídí tẹ̀ sí kó lè pàdé. So náà ń pè ní zip folder. So tó bá ti da pé àpótí ò fẹ́ gba nǹkan tá a kó sínú àpótí ju àpótí lọ, á tẹ̀ mọ́nú ẹ̀ dáadáa kó lè wọlé. Ìná pè ní zip folder. Ó wà lórí kọ̀ǹpútà náà. So tá bá ti rí zip folder bí eléyìí, nǹkan tá a máa ṣe ni pé á right click lé lórí, á click kíní tá a pè ní extract all, pé nǹkan tó wà nínú àpótí, ẹ fẹ́ já okùn tó wà nínú àpótí yẹn kó tú gbogbo ẹrù náà lẹ̀, extract all. So tó bá ti lè fẹ́ extract all, a ní select a destination and extract files. Ó ní ẹrù tó wà nínú àpótí, ibo lẹ fẹ́ dálẹ̀ sí. So kò nídìí kẹ́ ẹ mú nǹkan kan bí báyìí, kọ̀ǹpútà àti mú nǹkan tó yẹ kó wà ńbẹ̀. Ẹ kàn tẹ extract. So tẹ bá rí, ẹ wá sọ pé kí ló wá ṣẹlẹ̀? Tẹ bá click lórí desktop yìí, tẹ lọ sínú folder Bísọ́lá Aláṣọ, tẹ lọ sínú images, ẹ rí i pé favicon ti pé méjì. Ìkan wà tán fokùn so, ìkejì kẹ̀ wọ́n ti ṣí ẹnu ẹ̀ sílẹ̀. So nígbà tá a ní kó extract all yẹn, nǹkan tó ṣe ni wípé, kí n ṣàlàyé ẹ̀ ní ti àwọn Yorùbá, ó lọ ra àpótí tuntun lọ́jà, àpótí tuntun. Ó sọ àpótí tuntun yẹn ní orúkọ àpótí ti tẹ́lẹ̀ pẹ̀lú ìyàtọ̀ ráńpẹ́ díẹ̀. Kó wá kó gbogbo ẹrù tó wà nínú àpótí tá a fokùn so, ó kó sínú àpótí tuntun. So ohun tó ṣe nìyẹn. So eléyìí wọ́n ń pè ní folder, eléyìí kẹ̀ wọ́n ń pè ní zip folder torí eléyìí sì lókun. Ẹ wá ní pé ti tẹ́lẹ̀ yẹn kò yẹ kó sókun lára ẹ̀ mọ́. Àwọn tó ṣe kọ̀ǹpútà kì í ṣe wọ́n ṣe ṣe kó máa ṣiṣẹ́ nìyẹn, wọ́n ṣe ṣe kó máa ṣiṣẹ́ lélẹ̀. So nígbà tá a ti wá wà nínú folder yìí, màá click lórí folder yìí, màá rename ẹ̀ sí favicon. Ok, ó wá ń bọ̀. So ká tó ṣe nǹkan kan báyìí, kí n padà wá síbí, kí n wá wo bí code yẹn ṣe ń ṣiṣẹ́. Ó ní lórí the same place ló expect ẹ̀ kó wà. Tó sọ nìyẹn. So n tá máa ṣe ni wípé mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀ dò. Ṣe rí nínú images níbí, n tá máa ṣe ni wípé a tẹ bíbáyìí, a tẹ images, images, màá slash ẹ̀, màá tẹ favicon, irọ́, favicon. Ṣe rí? So mo fi ṣe àfikún. Màá copy gbogbo eléyìí wọ̀nyí, màá copy ẹ̀, Control C. Mo kọ́kọ́ highlight ẹ̀ náà, mo wá copy ẹ̀. Eléyìí tí mo gbé pẹ̀lú ẹ̀ kékeré yẹn, inú mi ò dùn sí, mi ò fẹ́ gbé eléyìí pẹ̀lú ẹ̀. So màá tún copy ẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo wá máa wá sí ẹ̀yìn àwọn tó kù, màá máa paste ẹ̀ síbẹ̀ náà lélẹ̀, màá máa paste ẹ̀ síbẹ̀. Ẹ wá sọ pé kí ló dé tí mò ń ṣe àtúnṣe yẹn? Torí wípé mi ò fẹ́ kí fọ́tò favourite icon jẹ́ pé mo ti ṣe mistake kan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò. Mo ti ṣe mistake. Mistake náà lélẹ̀, ó yẹ kí slash wà lẹ́yìn eléyìí. But tí mo fi slash sí, ibi tó ń lọ sí wọ̀nyí ò tẹ́ mi lọ́rùn. Jẹ́ pé báyìí náà ni ó ṣe rí. Bẹ́ẹ̀ la ṣe rí. Mi ò rò pé mo ṣe mistake, mo kàn wò pé mo ṣe mistake ni. Ẹ bá dán wò á rí. Mo ń bọ̀. Ká máa fi eléyìí sí eléyìí lẹ́yìn bí lọ. Tí má ṣàṣìṣe á rí, á rí. Kíní yẹn ò ṣe é mú pamọ́. Ẹ wá sọ pé gbogbo ẹ̀ ló yẹ kẹ́yìn ti mọ̀. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan. Àwa èèyàn a kàn ń gbìyànjú tiwa ni. So ká máa wò ó. Ó gbé eléyìí síbí. Ó gbé eléyìí síbí. Ok. A wá copy gbogbo eléyìí wọ̀nyí. Jẹ́ ká dá home page yẹn wò náà. Home page la ṣiṣẹ́. Ká dán wò. A wá sínú bí. Mo save index yìí, àrípò ti gbé funfun ẹ̀yìn ẹ̀ lọ. So a wá sínú bí aláṣọ, a refresh ẹ̀.
Ẹ rí pé ó jáde, ẹ rí pé ó jáde, logo yẹn ti jáde. Ẹ ti rí ab kékeré bíbà yẹn, ó ti ṣẹ́. Ká wá lọ gbé sáwọn tó kù. Á wà rọra copy eléyìí, á copy eléyìí. Ẹ̀ táwa ti copy ẹ̀, á gbé wá sí orí career, á wá sórí link. Á bá ti wá sórí link, á paste. Mo fẹ́ mi eléyìí tí mo máa tún gbogbo ẹ̀ ṣe, mo kàn rọra copy àti paste ni mo kàn ṣe bẹ́ẹ̀. Ó lè rọrùn torí iṣẹ́ kọ̀ǹpútà kò gba gidi, so iṣẹ́ ọpọlọ ni. Eléyìí tí ẹlòmíì lè báyìí lè máa wò pé kó máa tẹ̀lé ẹ̀kọ̀ọ̀kan, à ṣálẹ̀ òní lẹ́ka tó tẹ̀yẹn tán ni. So kó máa copy, copy and paste máa jẹ́ kí amúṣẹ́yà ni, amúṣẹ́yà ni. So ìrọ̀rùn la fẹ́ máa gbìyànjú. So tẹ́ tọpọlọ bá wà téèyàn lè fi ṣe pẹ̀lú ìrọ̀rùn, ìrọ̀rùn yẹn ní kẹ́ ẹ fọwọ́ mú, ẹ má mọ̀wọ́ mú eléyìí tó le. Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí pé lórí Bísọ́lá Aláṣọ ó ti jáde ab? Má tẹ about us, ṣé ẹ rí pé ó ti gbé logo wa jáde, Bísọ́lá Aláṣọ ó nìyẹn. Tẹ́ bá wá sọ pé ah, lóòótọ́ lóòótọ́ ẹ̀, so ó ti ń ṣiṣẹ́. Ẹ rí pé kò ì gbé sáàkù funfun yẹn wá mọ́, ó ti fine, ó ti ní ab lórí as Bísọ́lá Aláṣọ. So táwọn, so ẹ wá sọ pé ah, ok, ṣé nǹkan tá a ṣe mọ́ nìyẹn? Bẹ́ẹ̀ ni. Ẹ so kò ní ju bẹ́ẹ̀ lọ nínú fídíò tí eléyìí. Tẹ́ wá tún kan fídíò tó ń bọ̀, á tún máa ṣe nǹkan míì. Alábùkún ni fún àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí tiwọn ni ìjọba ọ̀run.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.